Tí mo pẹ́ dá màjèsín ni mo wà tí mo ti lẹ́nu yìí ní tèmi. Èmi délẹ̀ Bàràká, wọ́n ní kẹ́kọ̀ọ́ kí n jùdí, wọ́n ní juwọ́ lebelebe sáwọn arógbá aṣọ láìgọ́ta. Èmi rí jómojó, mo ráyọ̀ mo yọ̀, ó wá kù dẹ̀dẹ̀ kí ọ̀tá ó yọ̀ mí. Wọ́n ní jagunrabi, wọn ò ti tẹ̀rí gbàsọ. Mo ní kí ló pa á? Wọ́n ní ọ̀pá ló bá mi pa. Mo ní kí ló gbèdè? Wọ́n ní àrùn ló bá mi gbèdè mọ́lẹ̀. Wọ́n wá ní nìṣó lé Bàràká. Mo ní ṣe bẹ́yìn lólùfẹ́ mi, tẹ́ ń bá mi wo ètò mi, tẹ́ ń bá mi share, tẹ́ ń bá mi like, tẹ́ fẹ́ràn mi, tẹ́ tún bá mi subscribe sórí channel mi. Mo ní ṣe bẹ́yìn ilẹ̀ mú mi ń lọ, torí pé ọpẹ́ ní pẹ́ni sáyé àwòdì ògbólú, ìyìn ní fún ní àwòdì odò àdúrà fọmọ àjìgìrì, èyí tí fojoojúmọ́ gbòòrè tí kì í fọjọ́ kan dúpẹ́. Ó ní kíní yóò mọ̀ rí bó ṣe yẹ kó rí mà, ó ní ọ̀nà yóò mọ̀ là bó ṣe yẹ kó là mà. Wọ́n nítorí pé ń gbòòrè kò dúpẹ́ ni. Èmi dúpẹ́ oore àná, mo dúpẹ́ oore òní, mo tún dúpẹ́ oore tọ̀la kún torí.